Ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò. Olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mọ̀ wẹ́ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní ó mọ̀. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé. Èyí tó ṣe pé ẹ̀yin lẹ̀ ń dá sọ́rọ̀ wa o, tẹ́ ń dá sọ́rọ̀ ìtàn Yorùbá, tẹ́ ń dá sọ́rọ̀ Lájí Abbas Olùkọ́ Àgbà yìí pé ilé tí a mọ̀ o bó o ní ò sí ní wó. Mo dúpẹ́ o, gbogbo yín pátápátá ni mo kí, ẹ̀yin alátìlẹyìn Lájí Abbas Olùkọ́ Àgbà. Bóyá ìṣe wa ń darapọ̀ mọ́ wa o fún ìgbà àkọ́kọ́ lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò Ìtàn Yorùbá. Ẹ̀rí abala àkọ́kọ́ òun náà ni abala àmọ̀dájú tá a ti máa ń sọ fún wa nípa àsìwé ọ̀rọ̀ tàbásìgbọ́ ọ̀rọ̀ tàbásìpa òwe tàbí àwọn nǹkan àmì ńláńláńlá ní ilẹ̀ Yorùbá. Mo kí ọ Prince Ọlásùnkànmí, wọ́n ti darapọ̀ mọ́ wa. Mo kí ọ ẹ̀yin tí a bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má bá wa share káàkiri, yálà inú àwọn gúrùpù tẹ́ wà ní o àbí lórí timeline ní péèjì yín, ẹ má bá wa share rẹ̀. Ẹ wá rí abẹ́lẹ́ lẹ́ẹ̀kejì ní a pè ní abala ìwádìí ìjìnlẹ̀, tó ṣe wípé àwọn ìtàn tó kún fún ìwádìí tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tá a ṣe ìwádìí tí kìí ṣe tẹlẹ́yàmẹ̀yà ìní a máa ń gbéyẹ̀wò bẹ́ẹ̀ bí ìtàn ṣe wá gẹ́lẹ́ ìní a ṣe ṣe ìwádìí tá a sì ṣe àgbékalẹ̀ rẹ̀. Ẹ mo kí ọ Àdìó Daoud, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Ẹ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa fi ṣọwọ́ káàkiri àgbáyé sí àwọn bá lè jẹ àǹfààní ìtàn tí ó tó ṣe wípé pẹ̀lú bẹ́ẹ̀ mo sì ti máa ń kéde fún wa.
Bí a ṣe ń wò wá, àwọn kan ni wọ́n ṣe agbátẹrù tó ṣe wípé wọ́n jẹ́ kí ẹ máa rí wa gbọ́, kí ẹ máa rí wa wò káàkiri tìbútòrò àgbáyé. Ẹ̀já kọ́kọ́ lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu náà kó tó di wípé a bẹ̀rẹ̀ ètò ní tààràtàrà. Ẹ tún gbọ́ nǹkan o ní òní, ìtàn ńlá ilé à ń bá bọ̀ tó ṣe pé gbogbo tí ò yé wa la fẹ́ fi yé wa. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Mọ́gàjí Ọláwálé Ọlálérè, Apàbí Ẹlẹ́sìn Kọ̀bọ́mọjẹ́ Ìbàdàn, Mọ́gàjí Apàbí Ẹlẹ́sìn ní Kọ̀bọ́mọjẹ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní bàbá wà. Mí ń gbàgbé Máyọ̀wá o ní orílẹ̀-èdè Italy lọ́hùn ní Europe. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Adéọlá Adéyẹmí ní Amẹ́ríkà ní USA lọ́hùn. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Dadi Ọmọṣẹ́bí ní Paris ní France. Ìgbàgbé Rahman Fọlọ́runṣọ́ fún àtìlẹ́yìn gbogbo ìgbà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Bọ́lájí Egúnjọbí, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o fún àtìlẹ́yìn gbogbo ìgbà. Bákan náà, mo sì dúpẹ́ lọ́wọ́ Olúmídé Akínlóye ní Australia. Bí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ Bọ́lájí Egúnjọbí ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ìmọ̀ dúpẹ́ lọ́wọ́ Olúmídé Akínlóye ní orílẹ̀-èdè Australia. Ìgbàgbé bàbá mi Dọ̀tun Fámákinwá, ọmọ Ìjẹ̀ṣà Òṣùnré onílẹ̀ òbí ọ̀nà ní orílẹ̀-èdè India, mo dúpẹ́. Bákan náà, mo sì dúpẹ́ lọ́wọ́ Túndé ọmọ òrùn Ajẹlẹ̀. Ìgbàgbé ẹ̀gbọ́n mi ní orílẹ̀-èdè Canada tó ṣe yí pé gbogbo ìgbà ní àtìlẹ́yìn wọn, ìmọ̀ràn àti ìnáwó lórí pé bò ní ìtàn Yorùbá, bò ní ò ṣe ní di ohun ìgbàgbé, bò ní ò ṣe ní di ohun ìgbàgbé. Bákan náà, mo kí ọ Fálí Ìjáyà, àwọn náà darapọ̀, àwọn táwọn darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa ṣíà rẹ̀, ẹ máa bá wa ṣíà rẹ̀. Ọlámilẹ́kan kan mò ń wò báyìí, ọmọ tó jọ́ mẹ́ta, Ọlámilẹ́kan.
Ọjọ́ kan pẹ̀lú bàbá.
Ọlámilẹ́kan.
Àpò ètò ẹ̀kọ́ àjálẹ̀.
Àwa ni ọ̀kàrẹ̀ láì, ọ̀kàrẹ̀ láì, ọ̀kàrẹ̀ òṣèré gíbà. Èmi máa tó rí gbọ́ torí àìsàdédé rí Ọlámilẹ́kan.
Ọ̀rọ̀ kan ló ń lójú mo ní wàá nà ń bẹ̀ fún yín bàbá. Àwọn pé ọmọ tó bá sọ lẹ́nu àpò ìyà ló fi kọ́. Ọwọ́ arú lójú mo ní kẹ́ ẹ tó ṣàlàyé ẹ̀ fún wa.
Ọ̀kàrẹ̀ láì, Ọlámilẹ́kan. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n lọ́mọ tó bá sọ lẹ́nu ó so àpò ìyàkọ́. Ọmọ tó bá sọ ilé nù ó so àpò ìyàkọ́. Sọmọ pé Yorùbá ní pé tẹnitẹni tàkísà ń tààtàn, ilé ẹni, ìlú ẹni, ẹ̀yà ẹni, ìran ẹni ó ṣe pàtàkì ní gbogbo. Yálà o, kìí ṣe pé kéèyàn jáde kúrò lórílẹ̀‐èdè rẹ o, ló lè jẹ́ ńlẹ̀ Yorùbá náà, àbí ní Ìkirè, ó wá ń gbé nílé Ifẹ̀, ó wá gbàgbé ilé. Tí àǹfààní ilé ń bá dé kò ní í rí jẹ, yóò jẹ̀yà rẹ̀. Yálà o, a sì bí nílẹ̀ Yorùbá, ó lọ ilẹ̀ Haúsá, ó gbàgbé ilé, ó gbàgbé àṣà rẹ̀, nígbà àǹfààní ń bá dé kò ní í rí jẹ. Àbá tiẹ̀ wá bí nílẹ̀ Yorùbá, ọba tààtàrí ọlọ́ọ̀lú òkèrè òkè òkun lọ́ba gbàgbé, kọ̀kọ́ mọ rẹ̀ lásà, kọ̀kọ́ mọ rẹ̀ lédè, òǹgàn ò nípa nínú àṣà àti èdè àti ìlọsíwájú. Gbogbo àwọn ẹgbẹ́ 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 oríṣiríṣi ni wọ́n ń ṣe ní Amẹ́ríkà, wọ́n ń ṣe ní Europe, wọ́n ń ṣe ní Asia, wọ́n ń ṣe láwọn Áfíríkà míì táwọn ọmọ orílẹ̀-èdè wa wà, àwọn ọmọ Yorùbá wà, kò bá wọn dá sí i ní ṣe òun ò ráyè kí ni òun fẹ́ fi gbogbo àwọn ẹgbẹ́ ń ṣe. Ó sọ àpò ìyàkọ́ ni. Mo rò pé ọgbọ́n mi yé, torí kò ní í jẹ àǹfààní rẹ̀. Torí náà o, ẹ̀já máa rántí ilé, ẹ sì já nípa o nínú ìdàgbàsókè ẹ̀yà, àṣà àti ìran wa, ẹ̀já nípa ń bẹ. Ẹ̀rí jẹ́ sáré dẹ́ka polówó ọjà wa kí n má bàa gbàgbé, kí n má bàa gbàgbé, jẹ́ sáré kàn sí ìyá wa Ajaratu Adébísí.
Bóyá ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ajaratu Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Ajaratu Adébísí.
Bọ́nà àṣelà ẹ̀dá bá ń forí sánpọ́n láti gòkè jákè ń jábútẹ́ tílẹ̀ ń lọ́ọ̀yìn dàn lórí àṣeyọrí gbogbo tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ so wẹ́rẹ́ kákárí bọ́nú òwà tánà ti ń ṣe ni o. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò tó sì fàṣírí lílo rẹ̀ hàn àwọn kan láti sọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Ajaratu Adébísí Ọlọ́sùn ti wà tipẹ́ tó sì jẹ́ wípé omi ni aṣẹ̀dá ní kí wọ́n fi máa ṣèwòsàn. Bí wọn náà bá fura pé tí ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Ajaratu Adébísí, ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹnì rí Olúfadé Fọláṣadé Ajaratu Adébísí ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jà, Ìlọrin, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Ajaratu Adébísí sórí 08127152319, 08127152319. Ajaratu Adébísí, àlà funfun gbòò nítòsùn.
Bó ṣe nínú alẹ́ kàn sí Ajaratu Adébísí ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jẹ́, nígboro Ìlọrin. Ọlọ́sùn tààràtàrà ni Ajaratu Adébísí o, tó ń ṣe iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ ní ìlànà Ọ̀ṣun. A sì lè pè sórí +2348127152319 ní a pè Ajaratu Adébísí sí. Tó bákan náà mo kí ọ o, bàbá ló ń ṣe é láti Finland ni wọ́n láwọn ti ń wò wá láti orílẹ̀-èdè Finland. Èyí náà máa bá wa share rẹ̀ fún àwọn èèyàn. Taofik Alao Ọlárẹ̀wájú Akilẹ̀, mo rò pé Amẹ́ríkà ni àwọn wà. Bí mo ṣe ń wò Amẹ́ríkà, mo ti ó tójọ́ mẹ́ta náà. Taofik Alao Ọlárẹ̀wájú Akilẹ̀, ẹ̀yìn tó a sì pa àwọn ní o, mo sì gbó kọ́ o. Ẹ máa bá wa fi ṣọwọ́ sí àwọn èèyàn, àwọn náà tiẹ̀ ń kí wa pé ó tó ọjọ́ mẹ́ta. Ẹ máa bá wa fi ṣọwọ́ káàkiri sí àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ojúṣe gbogbo wa ni. Bákan náà la sì máa ń sọ, àwa náà lè darapọ̀ mọ́ àwọn tó ń ṣe alátìlẹyìn ìtàn Yorùbá, yálà o fún àwọn iṣẹ́ ìwádìí ni o, àbí fún àwọn irinṣẹ́ tí à ń lò, àbí o fún gbíṣe onígbọ̀wọ́ ètò. Irú bá a ṣe sọ rí pé àwọn kan la ka orúkọ wọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ìtàn tí a tó ń bá lọ ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. Àwọn kan ti sọ di ojúṣe wọn pé tó gbogbo ìgbàkúgbà o, ogún ilẹ̀ Yorùbá ni bóò ni ò sí ní parẹ́, tó sì pé yóò jẹ́ nǹkan àdébá fún àwọn ọmọ wa. Ẹ̀yin náà lè pè mí lẹ́yìn ètò tàbí kẹ́ ẹ kàn sí mi lórí WhatsApp lẹ́yìn ètò lórí +234 +234 23 +234 80 23 68 74 32 tàbí +234 X 0 328 55 888. Ẹ̀yin náà ẹ lè fi kàn sí wa láti darapọ̀ mọ́ àwọn tó ṣe pé kí ni o, wọ́n ń ṣe agbátẹrù bò ní ìtàn wa àti àṣà wa, bò ní ò sí ní di ohun gbàgbé. Ọlámilẹ́kan.
Bàbá.
Ìtàn ńlá kan la bẹ̀rẹ̀ bí ọjọ́ mélòó kan sẹ́yìn tó ṣe yí pé ìtàn tó lágbára ni. Mo rò pé ọjọ́ Àìkú la bẹ̀rẹ̀, àmọ́ lánàá abala àmọ̀dájú lásán ọgbà gbogbo àsìkò àráyè lè wọnú ìtàn. Ilé Ifẹ̀ ńlá tó padà sí ká tó wá tó ta àtàrí lọ bí tá à ń lọ.
Ilé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ẹjẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Ọmọ ògbóró Ilé Ifẹ̀, ọmọ adádé owó nífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ ọ̀kan ṣoṣo tí ń fi méjì pààrọ̀. Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba.
Tẹ́ ẹ bá ti gbàgbé, ká rán wa létí wípé ìtàn ńlá la bẹ̀rẹ̀ ó tá a pè nílẹ̀ Yorùbá, tí a sì pe àkọlé rẹ̀ ní Ta ni Yorùbá. Tá a bá gbàgbé, ká rán wa létí.
Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lósì Ọọ̀ni?
Ṣé a gbàgbé pé lápá kínní ìyún ní ọjọ́ Àìkú, àwọn ìlú kan ń bẹ o tó ti wà ṣáájú Ilé Ifẹ̀ tí ẹ̀rí wà o, tí kìí ṣe àlọ́. Mo jóye wa pé àwọn ìlú kan ń bẹ o tó ti wà ṣáájú Ilé Ifẹ̀ gan fún ara rẹ̀.
Fún ìtẹ́lẹ̀ onífẹ̀ẹ́ Àkùrẹ́, ọmọ ọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní sẹ́sẹ́ ẹ̀fún, ṣọ̀bọ̀rọ̀pọ̀ nílà nínú kí ọmọ aṣòókò.
Ó dàgbà bá gbàgbé, mo kàn ra mẹ́nu bà ìlú Ọ̀wọ̀ mú lára àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tó ti wà tipẹ́. Ẹ sì gbọ́ nǹkan o nípa Ọ̀wọ̀ yìí lónìí, ẹ tún gbọ́ nǹkan.
Ọmọ àbú ìtẹ́lẹ̀ onífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo.
Ó dá sí àgbàgbé pé ní apá kìíní mo sọ wáyé pé àwọn ọba 16 kan ń bẹ o ní Òtù Ifẹ̀ tó ṣe pé wọ́n ṣojú àwọn ẹ̀yà tó ti wà tipẹ́ ṣáájú kí wọ́n tó tẹ Ilé Ifẹ̀, tó ṣe pé àwọn ni wọ́n ń ṣe àkóso Ilé Ifẹ̀. Mo sì sọ fún wa pé Ilé Ifẹ̀ dà gẹ́gẹ́ bí olúùlú orílẹ̀-èdè ni o, tí á dìbò fún àwọn sẹ́nétọ̀ pé ẹ máa lọ bẹ o, ẹ lọ máa ṣojú wa. Tá a bá wá dìbò yan àwọn sẹ́nétọ̀ tán, àwọn aṣòfin wa ní àwọn náà tó wá ṣẹ̀ wá dìbò nínú wọn, wọ́n wàá mú ẹnìkan tí ó máa jẹ́ senate president. Eléyìí ni a pè ní Olúfẹ̀ nínú àwọn àgbà 16. Àmọ́ àwọn àgbà márùn kan tó ń bẹ o tó ṣe yí pé àwọn mẹ́rin nínú wọn tó wálẹ̀ díẹ̀ tí Olúfẹ̀ tó jẹ́ olórí fún.
Wọ́n mú ṣe gbogbo rẹ̀, wọ́n á kọ ìjọ inú, wọ́n á kọ ìjọ ẹ̀yìn, wọ́n á kọ ìjọ ẹ̀yìn, wọ́n á ṣe ọ̀dẹ̀dẹ̀ pírímù pírímù.
Bákan náà mo mẹ́nu bà yí pé yàtọ̀ sí táwọn èèyàn sọ o, kì í ṣe Odùduwà ìlọ́dà ẹ̀sìn Christianity àti ẹ̀sìn Islam sílẹ̀ Kò jọra wọn o, kò tiẹ̀ ní jọra wọn rárá rárá, ní tí ò jọra wọn ni. Nítorí pé ẹ bá ní pé torí pé Christianity àti Islam gbajúmọ̀ níbí, Taoism ńkọ́, àwọn Buddha, àwọn Buddhism, àwọn ẹlẹ́sìn Buddha ńkọ́, ṣé Odùduwà ló dá wọn lẹ̀ ní àwọn orílẹ̀-èdè bíi Russia, China, India?
Jẹ̀jẹ̀ fún níjọ́ ọjọ́ kìíní Ilé Ifẹ̀, ìlú àwọn akọni ní í ṣe.
Ó dá sí àgbàgbé pé mo wá mẹ́nu bà ìtàn Ọbàtálá yìí pé bí wọ́n ṣe sọ yìí pé Ọbàtálá o, òun ló wá tẹ ilé ayé dúró. Mo mẹ́nu bà ìtàn Ọbàtálá náà torí pé wọ́n lòun ní Elédùmarè rán wá o, kó tó di pé ó mẹ́mu ó sùn kí Odùduwà ó tó gbé àpò tó fi lọ ṣiṣẹ́ tí Elédùmarè ní kó wá ṣe. Mo mẹ́nu bà á fún wa gẹ́gẹ́ bí ẹni tí àwọn Ọlọ́bàtálá gbàgbọ́. Dòní olónìí mo sì sọ fún wa pé àwọn Ọlọ́bàtálá wọn kì í ṣe ọmọ Odùduwà ọ̀tọ̀, ìran Odùduwà ọ̀tọ̀, kò rújú. Bẹ́ẹ̀ bá délé Ifẹ̀, mo kí ọ bàbá mi o, bàbá mi ọba lẹ́sùn, ọba Ọbàtálá ní Ilé Ifẹ̀. Tẹ́ bá dé Ilé Ifẹ̀, tẹ́ bá bí, yọ ṣàlàyé fún yín pé àwọn èso ọmọ Odùduwà, Ọbàtálá ni bàbá ńlá àwọn tí kò sì rújú, DNA wọn ò sì papọ̀.
Ifẹ̀ òye lágbo ó dilé ìhànràn tójú wọn ti ń mọ́ wáyé, ọmọ asòwòkò, ọmọ arábájá owó rẹ mọ́ asòwòkò lójú ọmọ ọba níjẹ́ sòwòkò. Àbú ìtẹ́lẹ̀ onífẹ̀ẹ́ akùrẹ́.
Oyè wa kó àbò sí apá kejì ìtàn ní tààràtààrà, torí pé lánàá apá kejì kọ́ la ṣe, àlè sapá kejì lánàá. Nítorí kíni? Nítorí yìí pé abala àmọ̀dájú gan ọgbà gbogbo ìtàn tán, ọgbà gbogbo ìtàn tán ní tààràtààrà. Ìwà fẹ́ ká farabalẹ̀ ọlá apá kejì yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí màá ṣàlàyé rẹ̀ a lè má gbọ́ rí, àmọ́ o lọ́dọ̀ àwọn oníwádìí ìjìnlẹ̀ tó ṣáájú wa, lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n kò rújú, àti lọ́dọ̀ àwọn ìlú tí mọ̀ mẹ́nu báyìí, ẹ̀ ń bá wa nírọ́ ni àwa náà lè gbìyànjú ká lọ ṣe ìwádìí wa dáadáa. Gẹ́gẹ́ bí àwọn àgbà tó jẹ́ oníwádìí ìjìnlẹ̀ ṣe sọ fún wa, ìlú kan ń bẹ o ní ìpínlẹ̀ Ondo, à ń pè ní Ọ̀bà. Ọ̀bà, àmọ́ tá a bá wá fẹ́ pè é ní ìta àfikún alẹ́ ní Ọ̀bà Ilé, kábàá lè dààmú yàtọ̀ sí àwọn ọ̀bà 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 yòókù. Ẹ rí i pé mo láwọn ifọ̀n ifọ̀n tí Ifọ̀n Ọ̀ṣun, tí bàbá mi Olúfọ̀n Ọ̀ṣun ti ń ṣe ọba aládé Akilẹ̀ hàn wọ́n ní láti orílẹ̀-èdè Cairo ni àwọn tí ń wò Egypt. Kábàlẹ̀ dààmú la fi pè ní Ọ̀bà Ilé. Ọ̀bà Ilé yìí, ọwọ́ ìtàn pọ̀ lórí rẹ̀. Àwọn àgbà sì gbà yí pé ìlú yìí ti wà o ṣáájú Ilé Ifẹ̀. Ọ̀bà Ilé, Ọ̀bà Ilé, ìtẹ́ bá fẹ́ mọ ibi tí Ọ̀bà Ilé yìí wà, ó ń bẹ ní ìpínlẹ̀ Ondo, láàrin Àkúrẹ́ gan ló wà. Ìjọba àríwá Àkúrẹ́, Àkúrẹ́ North ńlọ́wà, Àkúrẹ́ North ńlọ́wà. Níjọ́ tí mo lọ sí agbègbè ìlú yìí, à ń pe ìlú kan ní Ìsọlọ̀ níbẹ̀. Ẹ rí i pé Ìsọlọ̀ ń bẹ ní Èkó. Ìsọlọ̀ kan náà, mo gbé Ìsọlọ̀ tèkó rí dáadáa dáadáa ni. Mo kí ọba mi ò, kábíyèsí ọba Agbábíàká, ọba Ọ̀sọ́lọ̀ ti Ìsọlọ̀. Ọ̀sọ́lọ̀ náà wọ́n sì tún ń pe ọba yìí. Èmi ń lọ sí Ọ̀gbẹ̀sẹ̀ agbègbè ìgbà tí mò ń lọ Ọ̀sọ́lọ̀ yìí la gbà kọjá, Ìsọlọ̀ yìí la gbà tí mo fi lọ wọ ọkọ̀ Ọ̀gbẹ̀sẹ̀. Ara àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tó ti pẹ́ ni o. Sọwárí ìlú Ọ̀bà Ilé, ibẹ̀ wọ́n bí aya tèmi sí. Mo rò pọ̀ ń dè ibẹ̀ gẹ̀, ìlú gangan ni wọ́n bí sí. Ìlú ìṣẹ̀ǹbáyé ni tó ti wà tipẹ́, àmọ́ tẹ́ ẹ bá dé ìlú lónìí kò gbajúmọ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ìlú kan bẹ àfàtọ́ wà ní ìpínlẹ̀ Ondo, wọn ò mọ̀ pé ìlú kan bẹ tá à ń pè ní Ọ̀bà Ilé, kò gbajúmọ̀, àmọ́ ìlú ìṣẹ̀ǹbáyé ni. Abíọ́dún Mọ̀jídì Ọládẹ̀jọ, mo kí ọ o, ẹ̀yin náà máa bá wa ṣíà rẹ̀. Táyọ̀ Adépọ̀jù, ẹ̀yin máa bá wa ṣíà rẹ̀. Bákan náà tó sì láńre bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ láti Dublin, Alhaji Rasheed from láti Dublin, ẹ máa bá wa fi ṣọwọ́ sáwọn èèyàn. Kò sí ìtàn ò tí ì parí, torí mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi ọ̀jọ̀gbọ́n Tóyìn Fálọlá, nínú àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn pòfẹ́sọ̀ tó ṣe pé wọ́n mọ̀ nípa ìtàn.
Tí wọ́n sì ń gbógo ilẹ̀ Yorùbá ga. Kódà wọ́n jẹ́ alága gbogbogbò àjọ UNESCO. Àwọn ni wọ́n kò ń bẹ̀ tẹ́ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ìsìn tó bọ́ bẹ́ẹ̀ kábàá lè mọ̀ pé ara àwọn èèyàn o. Àwọn náà ṣèwádìí, wọ́n sọ pé ìwádìí ò lè tí ì parí o nípa ìtàn Yorùbá. Yàtọ̀ sí kí èèyàn kọ ìwé o, ìwé tó kálukú ń kọ lábẹ́ ilé ọ̀tọ̀ o, ìwé táwọn ọ̀jọ̀gbọ́n ṣe ọ̀tọ̀, ìwádìí ìjìnlẹ̀ táwọn ọ̀jọ̀gbọ́n ṣe ọ̀tọ̀, ìwádìí ìjìnlẹ̀ tí olùkọ́ àgbà ṣe ọ̀tọ̀. Kámẹ́dàpọ̀ ó ń kálukú. Ọlámilẹ́kan, ìwọ náà lè kọ ìwé ìtàn kó o sọ nípa bàbá rẹ, ìtí bàbá rẹ ọ̀jẹ́ kó o pè é, ìtí bàbá rẹ jẹ́ kó o pè é. Nurudeen, àwọn náà láwọn ń wò wá láti, wọ́n ń wò wá láti orí Egypt. Èyí náà ẹ máa bá wa, ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wọn, ẹ máa bá wa sí àrẹ̀ fún àwọn èèyàn, ẹ máa bá wa sí àrẹ̀ fáwọn èèyàn. Àwọn àgbààgbà 16 wọ́n ń bẹ lóòtú Ifẹ̀ lóòótọ́ o, àmọ́ tẹ́nikẹ́ni ò lè sọ wípé ìgbà báyìí ni wọ́n dára wọn jọ sí Òtù Ifẹ̀. Àmọ́ ń ṣàlàyé nínú ìtẹ̀yìn náà ni o lọ́jọ́ iwájú ká tó parí rẹ̀. Kí ló fà á? Mo gbọ́ tí ẹnìkan sọ ìtàn kan, ó ní gbogbo àwọn tí ń bẹ nílé Ifẹ̀, kò sẹ́ni tó lè sọ ìgbà tí a dá Ilé Ifẹ̀, pé gbogbo wọn kàn jí wọ́n bára wọn nílé Ifẹ̀ ni. Sọ̀rọ̀ làákàyè nu, ọkàn jí wọ́n bára wọn nílé Ifẹ̀.
Táwọn kó wọn bẹ̀.
Bí wọ́n bá tiẹ̀ lo ògo oorun fún wọn, wọ́n mọ ibi tí wọ́n ti ń bọ̀. Kò rí bẹ́ẹ̀ o, torí pé ìgbàgbọ́ Àjọkẹ́ wọn láwọn wọ́n ń wò wá láti orílẹ̀-èdè United Kingdom, UK lọ́hùn. Èyí náà máa bá wa ṣí ààrẹ, ẹ kú àbọ̀. Tí ẹ bá sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ìgbàgbọ́ pé Ilé Ifẹ̀ la kọ́kọ́ dá, ẹ sì wá gbọ́ nǹkan. Ọ̀rọ̀ yìí pé Odùduwà, ọmọ méjì mọ́ kí ọkọ àbọ̀, ọ̀rọ̀ pé Odùduwà ó tẹ̀wọ̀n rọ̀ ó dá Ilé Ifẹ̀, kìí ṣe Ilé Ifẹ̀ gan lọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Orísun ọ̀rọ̀ yìí pé ẹnìkan Ọlọ́run wa rán pé kó wá dáwọ́ ilé ayé, Ilé Ifẹ̀ gan kọ́ ló ti bẹ̀rẹ̀. Àjogúnbá ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn Ilé Ifẹ̀ ni. Ilé Ifẹ̀ kọ́ ni àlọ́ yìí pé Odùduwà bí Ọbàtálá. Ó rí pé àwọn Olódùduwà sọ pé Odùduwà ló wá dáyé, àwọn Ọlọ́bàtálá ní rárá o, bàbá àwọn ni ó wá dá ayé. Nígbò ní pé wàhálà dé, wọ́n ní àmọ́ bàbá àwọn lọ́lọ́run kọ́kọ́ rán kí Odùduwà tó wá gba ẹyẹ. Ibi tó ti wá, ibi tó ti originate gangan, mọ̀ ń bọ̀ ń bẹ̀ kábàá lè mọ̀. Táwa ìtàn ó dàbí nísìnyí ni àpèjúwe ní ìlú kan, tó bá wọ inú ìlú kan táwọn ilé ọlá, àwọn ilé alágbára, àwọn ilé olóyè, àwọn ilé ìpìlẹ̀ tí wọ́n bá tó bíi márùn-ún mẹ́fà ń bẹ̀, tó bá lọ gbọ́ ìtàn wàá gbámú pé jàgínní yòdò. Tó bá lọ gbọ́ lẹ́nu àwọn yòókù, kó wá farabalẹ̀ só kó o sì gbẹ́n yẹ́bẹ́yẹ́bẹ́, ọ sọnù nínú ìtàn. Ìní tí ń dààmú wá nílẹ̀ Yorùbá lọ́jọ́ tó ti pẹ́. Pẹ̀lú ilé a rí pé bí àwọn Ọlọ́bàtálá ṣe ní ìtàn àlọ́ tiwọn ni àwọn èèyàn Odùduwà náà ní ìtàn tiwọn. Táwa ní Odùduwà, Ọlámilẹ́kan, táwa ní Odùduwà? Mo jóyè wáyé pé Ilé Ifẹ̀ ti ń bẹ, kìí ṣe ní apá kìíní, kìí ṣe ẹgbẹ̀rún ọdún 2 tí Ilé Ifẹ̀ ti ń bẹ ní Ilé Ifẹ̀, ilé Odùduwà tó jọba ní Ilé Ifẹ̀. Mo ní kìí ṣe ẹgbẹ̀rún ọdún 2 mọ́ ní làwọn àgbààgbà 16 ti ń bẹ. Àmọ́ tó bá wá bí àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àbí tó bá lọ sóòtù Ifẹ̀, àbọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ní tá ẹ bá fẹ́ mọ ìtàn Odùduwà, ẹ lọ sínú ẹsẹ̀ Ifá o. Kí mo pè é?
Inú ẹsẹ̀ Ifá.
Àwọn àbí ohun Ifá ni là ń pè ní ẹsẹ̀ Ifá. Sọwárí ẹsẹ̀ Ifá yìí ni wọ́n máa gbàgbọ́ pé bẹ́ẹ̀ láti lè mọ ìtàn Odùduwà. Àmọ́ wọ́n ti wá gbàgbé kí wọ́n sọ fún wa yìí pé ìtàn àlọ́ àròrísọ ìní ẹsẹ̀ Ifá. Kí mo pè é?
Ìtàn àlọ́ àròrísọ ní ẹsẹ̀ Ifá.
Bẹ́ẹ̀ ni, ojúlówó ìtàn gidi bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ní tààràtààrà, èyí tá a ronú sọ ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ àti èyí tó jẹ́ àlọ́. Fún àpèjúwe, nínú ẹsẹ̀ Ifá, àmọ́ àníṣaláì mọ rí àwọn àlọ́ tí ń wọlé àti ìtàn tí ń wọlé. Yọmọ bí ẹlòmíín nínú ní ìsìn torí pé ìgbàgbọ́ tiẹ̀ nínú Ifá ni. Àyè sì fẹ́ kí á bú wa àbí ká sọ ọ̀rọ̀ ká fi àṣìṣe wa hàn. Èyí ń jẹ́ àṣà wa nílẹ̀ Yorùbá, ó jẹ́ àṣà wa.
Fún àpèjúwe, mo sọ ìtàn nígbà mo ka níjọ́ àìkú, mo korúkọ àwọn ìyálòde Ìbàdàn. Umar ní Àlàdé, mo wá gbé fún pé òun ni Umar ní alága. Bàbá mi dáadáa kan wá pè mí pé olùkọ́ àgbà, rárá o, Umar ní mẹ́ta ìní bẹ́ńbàdàn ní sànmọ́ ní ìgbà náà. Umar ní Àlàdé ọmọ alága tó ṣe pé ara àwọn ìpìlẹ̀ tó mú ẹ̀sìn Islam, ẹ̀sìn mọ́lé wọ Ìbàdàn nu. Umar ní alága, Umar ní ti alága, Umar ní Àlàdé ilé tó jẹ́ ìyálòde, Umar ní alága, òun ni ọmọ tó mú Islam wọ Ìbàdàn. Sọwárí Umar ní Àlàdé ọmọ ààrẹ Látòsà ní lọ́jẹ̀ ìyálòde, ó tún wá kú Umar ní apánpá. Àìsí jiyàn tá a bá ti ródòdó ọ̀rọ̀. Nígbà mo sì tún padà tí mo gbọ́n wò tí bàbá fi bá mi sọ̀rọ̀, yóò lé lọ́gbọ̀n ìṣẹ́jú àbá sómógójì ìṣẹ́jú. À ń gbà ní a sì tàsúnṣe rẹ̀ yí pé tó ẹ̀yin èèyàn o, èyí tá a sọ yí pé Umar ní o alága o, Àlàdé ò ní alága o, òun kọ́ o, Umar ní ọmọ ààrẹ Látòsà ni o, Umar ní alága ńlọmọ àfa alága tí ọmọ rẹ̀ tó dá ìsábàtúdín nílẹ̀. Ìtẹ́ òpìtàn tó bá jójú lówó gbọ́dọ̀ gbànú torí tàn ẹ foríjì mí. Tá a bá ti rí ojúlówó ẹ̀rí nípa ìtàn, à ń padà á tó ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ìtàn pè ní tọ́gáyà tànú. Fàpèjúwe, ẹ já lọ sínú ẹsẹ̀ Ifá. Nínú àwọn ẹsẹ̀ Ifá kan ń bẹ tó sọ̀rọ̀ nípa bàbá Mọ̀lẹ́. Ó ní ká mómi ká fi bọ́jú, ká módò ká bù wẹsẹ̀. Ó díá fún bàbá Mọ̀lẹ́ abẹ̀wò gbàgẹ̀rẹ̀. Ó ní kò sẹ́ni méjì tí ń sìn ju ọba dáyédọ̀run lọ. Nínú àwọn odù fámì bíi òtúá méjì, ó ní ká mómi ká fi bọ́jú, ká módò ká bù wẹsẹ̀. Ó díá fún bàbá Mọ̀lẹ́. Wọ́n ní kó rúbọ eku méjì. Aya rẹ̀ ní wípé ọkọ òun ti ju eku lọ. Wọ́n ní kó rúbọ ẹja. Aya rẹ̀ lọ́kọ òun ti ju ẹbọ ẹja lọ. Wọ́n wá ní kó rúbọ ewúrẹ́. Ṣé bàbá Mọ̀lẹ́ a máa rúbọ ewúrẹ́? A máa rúbọ eku? Ṣé lẹ́sìn Islam máa ń rúbọ? Ìsìn tí ń ṣẹlẹ̀ lágbègbè ìgbà náà tí Ifá fẹ́ sọnù. Nínú ìwé Pòfẹ́sọ̀ Wándé Abímbọ́lá, tẹ́ bá lọ wojú ewé 32, page 32, wọ́n ń sọ fún wa nípa ẹranko, bẹ́ẹ̀ranko ṣe lọ bá Ọ̀rúnmìlà tí wọ́n dá Ifá fún òkété. Sọgbọ́n nǹkan àìmọye eku. Bákan náà nínú ìwé kan náà wọ́n ń sọ fún wa nípa igi osè. Nígbà ojú ń pọ́n igi osè tó tọ̀ aláwo lọ, igi ni ó sọ́jọ́ra wọn ara ẹ̀ nu pé kèé ṣe gbogbo ń tẹ́ ẹ bá rí nínú nǹkan lèèyàn lè gbàgbọ́. Èyí tẹ́ ẹ ní pé o nínú Ifá ńlá àti rí i. Ṣé Ifá ti ń sọ pé igi ń gbéyàwó, ìjọ tí igi kìnnìkan àti kìnnìkan ń gbéra wọn yàwó, ìjọ tí kìnnìkan àti kìnnìkan ń ṣe nǹkan. Ìyí tí ń bẹ lágbègbè, ìyí tá a fi lè júwe fún yàn, Yorùbá jọ ń gbàgbọ́ nínú tí wọ́n bá rí. Nígbà tí ètò òwe dé, bàbá kan rán ọmọ rẹ̀ lọ léèwé. Ọmọ wa dé, ọmọ wa ń ṣèṣirò pé tá a bá mú méjì, tá a bá fi kún mẹ́ta, yóò fún wa ní márùn-ún. Bàbá wa sà ń gbọ́ tọmọ rẹ̀ ń sí. Bàbá wa pe ọmọ rẹ̀ yìí pé èyí tó ń sí dà? Bàbá mi, ojúran mo fi ń sin tá a kọ́ ni pé tá a bá mú méjì, tá a fi kún mẹ́ta, yóò fún wa márùn-ún. Bàbá wa ń sọ yín fún ọmọ rẹ̀ yìí pé ṣèṣe pé nǹkan mìíràn ti wọ́n tó ń kọ́ táwọn ọba sí á rí i pé iṣu méjì ní tá a bá kó pọ̀ mọ́ iṣu mẹ́ta. Ó ní bàbá mi kí n má bàa gbàgbé ni. Bàbá ń ṣe pé èé irú kílè yìí lọ́dọ̀ ọmọ mọ̀mọ́ ṣe mọ̀ lára ọmọ mi. Èyí tí ọmọ náà ń sọ kò yé bàbá, bàbá náà ń ṣe èèmọ̀, ọmọ ń ṣe èèmọ̀ lára bàbá, bàbá ń ṣe èèmọ̀ lára ọmọ. Yorùbá nígbàgbọ́ nu tí wọ́n bá fojú rí. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ Yorùbá ní pé ihun tójú bá rí ọkàn ò lè takò, ihun tétí bá gbọ́ ọkàn lè takò. Ìdí nìyí tó ṣe pé tá a bá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn, á tó lọ sáwọn ìlú yìí, á fi hàn wá irú ọ̀bá ilé yìí náà, á tó lọ ọbẹ̀, á lọ sí ọ̀bá ilé náà, á sì tó ẹ sì gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tó wà nílùú yìí, ẹ tó gbọ́rọ̀ lẹ́nu wọn.
Ẹ jẹ́ wá padà sínú ìtàn Ọ̀bàlé. Mo ti sọ ṣáájú wípé ìtàn pé Odùduwà tẹ ẹ̀wọ̀n rọ̀, ó wá dá ilé ayé tó wà lórí omi. Mo ní kì í ṣe pé Ilé Ifẹ̀ gan ló ti bẹ̀rẹ̀ ní pàtó. Ọ̀bà, ìlú Ọ̀bà ni ló ti bẹ̀rẹ̀ o. Ọ̀bà ibi ló ti bẹ̀rẹ̀. Odò kan bẹ o ní Ọ̀bà ní ìgbà ayé àtijọ́. Odò ńlá pátágbáà ni. Gẹ́gẹ́ bí n tá a gbọ́ o, Elédùmarè ó wá ránṣẹ́ sí òrìṣà ńlá tàbí òrìṣà. Ìwọ òrìṣà, mo fẹ́ gbé iṣẹ́ fún ọ o, wá kọrí sí ayé, kó wá lọ tẹ ayé o, gba erùpẹ̀, gba igbá yìí kó o kó erùpẹ̀ sí, kó o sì gba ẹdìrẹ, gba àṣẹ o, ọ̀pá àṣẹ, kó o sì tó o bá ti wá débẹ̀ ẹ̀wọ̀n rèé kó o jùúlẹ̀ kó o tẹ̀rọ̀. Nígbà tí òrìṣà ńlá tẹ ẹ̀wọ̀n èrò tán tó ń mì jorojoro, ó da erùpẹ̀ tó wà nínú igbá yìí sílẹ̀, ó sì dúró lórí igbá. Apá kan ní pé nígbà tó de erùpẹ̀ ilẹ̀ tán, ó kó sínú igbá yìí, orí ẹ̀ ló dúró sí tó fi fi ẹdìẹ sí i, tó wá na àṣẹ sí ẹdìẹ pé kó máa tan ilẹ̀ lọ. Wọ́n ní ìdí tá a fi pè ní ọ̀bà ni wípé ibi tó bà sí inú ẹ̀ náà láì ti yọ ohun tá à ń pè ní ọba. Pé ibi tó bà sí, àwọn ará ọ̀bà ilé, ọ̀bà ilé ìlú ìṣẹ̀ǹbáyé tó ti wà ṣáájú tipẹ́tipẹ́ Ilé Ifẹ̀. Ní tẹ́ bá dé Àkúrẹ́, ẹ sọ pé ẹ̀ ń lọ sí ọ̀bà ilé. Àwọn ọ̀bá tó pọ̀ ń bò mí, òun èé ṣe ìran Odùduwà, ẹ má dàpọ̀, òun èé ṣe ìran Odùduwà, ẹ má dàpọ̀. Mò ń bọ̀ o. Báyìí ni òrìṣà ló ṣe dá ọ̀bà o. Látọ̀run wá kọ́ wá dá ayé ibi kó tó di wípé àwọn.